Hello everyone, welcome to Toyeen Talks. Báwo ló ṣe ń lọ lọ́dọ̀ yín? Okay, this is just a quick one. I like thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Yá wa kì yóò wá yá ọ má ṣàǹfààní. Àwa sọ tó mú dìkùdì ẹrù wèrè ọ̀pá kan jàlàjàlà ẹ̀ dání, bóyá jẹ́rí customer ìwọ náà wà appearance bẹ́ẹ̀mi jẹ́ wàsó yìí. Wọ́n gbọ́dọ̀ gbélé kan gbé mi lẹ̀ kan. Wọ́n á ti dìbò fún mi tó 100 times kéèyàn kan tó náwó sọ pé kí ọ̀pá kan jàlàjàlà ẹ̀ ọlọ́múdùbù. Mo wá gbọ́dọ̀ kó pákìn báyà àsìyálé ilé kan wá sọ pé wọ́n á fi èmi lẹ̀, wọ́n á lọ mú nǹkan tí wọ́n pè ní sísí yìí. Wọ́n ti nà dẹ̀, wọ́n ti nà bàjẹ́, wọ́n ti nà kátikáti lórí títì. Wọ́n ti já gbogbo ligament tó di ọmú mọ́lẹ̀, wọ́n ti já gbogbo ẹ̀ kúrò lára ẹ̀. Kò dúró re rárá. Ọ̀pá kan jàlàjàlà ẹ̀ then ṣó rí pé mi mo darúgbó gan-an rí ìdílé wàsó yìí gbọ́dọ̀ dé wig bí ẹni tó fẹ́ wé gèlè sàlámọ́tù. Ọ̀dọ̀ ẹ mo ti kọ́kọ́ rí táwọn nǹkan tó jáde nínú ara ẹ̀ tó ń fi wig dé sàlámọ́tù. Ẹ ẹ lè rí Tina kẹrí irun gidi tó yáyì báyìí lórí ẹ̀rí ìjọkan ti bì ńjọ́ta ti ń rí ìdíkúdi ṣáwá ṣọ́ọ̀pù ni bí kóun náà wà wàkúwà mọ́rí ni kó lóun dé wig. Kò sáṣọ gidi lára wọn, kò sí wig gidi lára wọn. Ìwọ̀n ẹyẹ kan tá a ṣáà máa rí náà ní kí wọ́n gbé Chinese wá. Àwọn mìíràn kiri kì í jẹ nonsense olùkọ́ wọ́n tẹ́ polú ayé píkà nonsense ni. Ìjẹkújẹ ló ń jẹ sára, ìgbọ́kúgbọ́ ló ń gbọ́, ìríkúrí ló ń fi gbogbo ojú ayé ẹ̀rí. Esther tó fún babọ́dẹ rẹ̀ lọ wáṣẹ́ gidi ṣe. Iṣẹ́ olè, iṣẹ́ ìbánilórúkọ jẹ́. Kí ló dé tó fẹ́ parẹ́ torí mo pe sọ̀rọ̀ òní dáa fún yàrá yẹn máa gbé wá sórí lára á tẹ̀ sí yàrá ìyá gbogbo yín lójú rà àti wá àti Freda àti whatever. Á gbé wo á fi yín olórí burúkú akóṣìbérò nìwọ. Ó lè ní kí n má so mọ́ ẹni tó bá wù mí. Èèyàn wá níyàn dáadáa ní demo sọ̀rọ̀, èèyàn gidi ni ọmọ ayé à. Mo gbé bẹ̀rí fún ọmọlúwàbí sọ̀rọ̀, ẹni tó bú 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 tí ó ẹni tó rò pọ́n fẹ́ ba tiẹ̀ jẹ́ tó jẹ́ kí wọ́n ló ta lójú ẹ̀mí wọn. Ẹ kó ṣí dànù, ẹ kó rí burúkú yín dànù. Mi ò ṣọ̀rẹ́ olórí burúkú, mi ṣọ̀rẹ́ pẹ̀lú àwọn tẹnubọlẹ̀ ọba ayé jẹ́ àwọn ọ̀dàlẹ̀ àbólórí burúkú ẹ̀ wú sẹ́ẹ̀tì mi nìtọ̀rẹ́ pẹ̀lú àwọn olórí burúkú ọmọ kò ní ìrìn ẹ́sàbọ̀dù lẹ pè mí. Kọ̀rọ̀ èèyàn yìí dèmó dèmọ́lá dèmó dèmọ́lá. Hello, òkun wo lórí burúkú èyí tó tẹ̀ fi ń jàjà wèrè kiri tó rẹ́ni tó bá dó pa yìí. A níwọ̀ náà wọ́ọ̀kì ọmọ ẹ̀ fẹ́ rú jẹ́ kẹ́rù tiẹ̀ fẹ́ àbí kó o bá wéyàn gidi kan lágbájá wọn do pa wọn rún pa jẹ́ kán àwọn èèyàn pa tiẹ̀ máa rórúkọ pè mọ́mọ́ ẹ náà ṣe rí lágbájá lọ dóbò lọ́balọ́ba. Ọlọ́run ló kọ títí ẹ̀ bẹ́ẹ̀ káyé kan tó ń wáyé. Gbogbo àwọn high class, àwọn notable people, àwọn elite, àwọn tó ní orúkọ, gbogbo yẹn làwọn yẹn máa mọ̀ tí yẹn àwọn yẹn náà máa ṣáṣẹ. Àmọ́ ta ló jẹ Tina kù? Àwọn ọmọ ẹrú, àwọn ọmọ ẹrú, ẹrú inú ewé àìlú àwọn odó tán dódó pa irú kó máa dódò kúdò kó máa fòbò ṣẹ̀sín máa jọyàn sínú inbox àwọn married men. Wọ́n ní Tina náà ń ṣe ká tó rí ẹni tó claim married woman tó ń dòdò kúdò kiri orí social media tí ò wá àwọn lọ́ba kó lọ ṣaṣẹ́wó sọ́dọ̀ àwọn lọ́ba. Béèyàn bá lọ jáṣẹ́ sọ́dọ̀ àwọn lọ́ba, lọ́ba dé bọ́ bá lè kúrò, record wà bẹ́ẹ̀. Àlè ọba yàtọ̀ sí àlè abirùn, ó yàtọ̀ sí àlè oníkẹ̀kẹ́ nàpẹ́pù, ó yàtọ̀ sí àlè ẹrú slave, ẹrú Lizzy, ọmọ ọ̀dọ̀ tó ṣe ọmọ ọ̀dọ̀ lọ́dọ̀ Lizzy. Kéèyàn wá orí mi ẹlẹ́dàá mi má jẹrin àràbù ló máa pa torí ó pè mí kẹ́ má ṣàràbù yẹn pọ̀ kéèké bọ́wọ́ mi bẹ́ẹ̀ wọ̀. Òun ni mo ṣe kí gbogbo àwọn blogger blogger tí wọ́n wẹ àwẹ̀ mọ́, tí wọ́n wẹ àgbẹ̀ méje, tí wọ́n fòbò dógò, wọn fọmú dógò, wọn ò máa sọ pé àwọn fẹ́ báwọn èèyàn parí ìjà tó jẹ́ pé wọ́n máa lọ pọkọ yín lẹ́yìn, wọ́n máa ju ọyàn, wọ́n máa ṣe phone sex, wọ́n máa ṣe wáńkì wáńkì pẹ̀lẹ́ ẹrú tó kọlà sédè ni àwọn sọmọ alákòmí, sọmọ alákòmí pẹ̀lú irun yìí á kóun náà máa ní màá làṣà ẹ ní kúure. Ohun tí mi ṣe tí mi lọ fún yìí lè lọ fún yín sí nítorí mi bá yín ṣe kán tẹnu bọlẹ̀. Wọ́n lè sọ pé mo ní ilé bọ̀rọ̀ póòsì, mo ní mo bọ̀rọ̀ póòsì ẹnu mi kí ìyá yín la kú. Mo tẹ́ máa tún kó fọ́tò bíi mẹ́rin lọ tí máa lọ yá síbẹ̀, máa yá fi dógò káàkiri. Ó bá jẹ́ yẹn náà ló ń pa ẹlẹ́kùn ló máa máa ṣọ̀fọ̀ lé lórí aṣọ ọ̀fọ̀ ẹ, ó máa máa tún wọ̀ ni wọ́n máa tún dá fún ẹ ní aṣọ ìbànújẹ́ yẹn. Tòkunbọ̀ Esther Bọ́dẹ̀rìn àti wàtàwọn tó ń tẹ̀lé ẹjọ́ máa máa tún wọ̀ ni. Mi ì sínú ẹni tó fi ń ṣe àdìmẹ́rù lọ sí Tanzania o.
Nígbà tí balẹ̀ bàbá ẹ̀ jẹ́, o ò lè nọsẹ̀ síbẹ̀, o ò lè nawọ́ síbẹ̀. Báwo náà ṣe wá ní fi ẹ́ ṣàdìmẹ́rù tó lórí burúkú ò ní ṣe lọ tẹ́lẹ̀ lẹ̀? O ò tẹ́lẹ̀ lẹ̀ níbi àkọ́bí ẹ̀, o ò tẹ́lẹ̀ lẹ̀ níbi ètò pé 26 mú ẹ lọ́wọ́ tí ò rọ́kọ gbé, o ò tẹ́lẹ̀ lẹ̀ lórí wálé ibi tó ti lọ fúnyàn lóyún. Ibi ìnáwó onínáwó yìí náà ti máa rí ẹ. Ẹ sábọ́ọ̀dù olórí burúkú àwa sọ tá sọ pé màmá ẹ sábọ́ọ̀dù, màmá ẹ sábọ́ọ̀dù títí ẹ ti ta, títí tí ẹ ti rún tó ti dojú rú, tépè ti pa lójú ẹ̀mí ẹ̀, tọ́lọ́run ti ba gbogbo nǹkan ní ẹ̀jẹ̀ lójú ayé ẹ̀. Ìwọ náà tiẹ̀ sọ fún Tina kó lọ lé àwọn èèyàn gidi kan kó tiẹ̀ lọ bọ̀. Gbogbo ìjà tó o bá PS jà, ó ṣe torí ọjà ló lè ó lọ sí gúrúùpù, ó bẹ̀rẹ̀ sí ní gbowó lọ́wọ́ àwọn èèyàn, owó ilẹ̀ tán rà, ẹ bẹ̀rẹ̀ sí ní gbà òun náà jẹ́ olórí burúkú lè. Igbó dẹ̀ mọ́mọ́ rún ọmọ ẹ àti inú ẹpọ̀n tí inú oko ìkan àlejò tó rún mọ́ lọ́rùn tí tinú oko wá di nǹkan, wá di ẹ́ẹ̀gì tó máa ń fi bá ti gbà báyìí pa pò pa. Wọ́n wá ń sọ tinú ẹpọ̀n láti north wọ east, tinú oko láti south wọ north. À ìsọkúsọ náà ń sọ ọmọ ẹ o. Ìdókùdó náà ń dó wèrè tọpọlọ èpè ìdó bọ́ ṣe ń wọ̀ yẹ́ ní ìrùnkúrùn tí wọ́n náà ń fòbò ránṣẹ́ sí Germany sọ́dọ̀ àwọn ọmọ tí wọ́n tó ẹ̀ tó máa bẹ́ mọ́ wọn òun who's the smell. Ah, ṣé torí o fẹ́ ṣàtàṣe wọn lè pè mí bẹ́ẹ̀ yẹn? Ah, èmi máa ń tẹ́ àwọn tó bá rò pé àwọn high class, máa reject invitation wọn. I'm sorry, I don't wanna be there. Ẹbí mo ṣe wà class, mo ní ìgbéraga gan, ṣóṣẹ́ mọ yẹn ni kò ní yẹ, kò ní dáa fún ẹ, kò ní pension fún ẹ. Mo kọjá àwọn tẹ́ fẹ́ ṣe gángí náà kún yín sí. Àwọn tó tó wọn ló lè sọ yẹn sí. Èmi ò lè ṣẹ̀ṣẹ̀ lọ máa ra góòlù torí mo fẹ́ ṣe, torí ó kún lé mi. Mi ì sì ń ya góòlù onígbó and return it. Torí gbogbo àwọn ọmọ èkó tó bá rí ọ̀rẹ́ mi náà, wàá rí i pé ó ní ẹyọ kan, wọn pàtíkùlà àwọn ẹyọ kan báyìí, àwọ̀ fẹ́ kú ni. Ó bá jábì kẹ́ni wàá ti fi dùn. Èmi ò sì ń sáré wọ. Èmi sì mọ̀ ń ṣéǹjì ṣéǹjì yìí sì tí ìtàgbò wọ́n kún lé dànù. Alájà ẹrù ẹrù tó máa pàyà ẹ̀ ó wà nílé. Gbogbo ohun tí wọ́n ń yá wa ṣaláṣọ lọ̀gá ẹ̀ dàbúrà ni. Iṣẹ́ blackmail wa jẹ́ṣẹ́ tó easy ni. Kò blackmail, kò wọnú ilé, kò béèrè bára àbúwò ní kẹrà fọbẹ́lẹ̀. Tó o bá ti lè defend gbogbo ohun tó o sọ pẹ̀lú gbogbo àwọn balẹ̀ Yorùbá, àwọn gómìnà ìjọ tó déédéé polongo ikú ara ẹ̀ tó sọ pé lórílẹ̀‐èdè Nàìjíríà ti kú, ọ̀gá wọn ní Nàìjíríà, kí náà máa ń pè president wọn, tó o bá ti lè fún wa ní evidence gbogbo àràbù ẹ̀, ó máa jóná lóye ẹ̀mí inú àlà lára ẹnu ilé lójú oorun lójú ayé ẹ̀. Fún wa evidence. O fẹ́ prove iṣẹ́ tó ń ṣe nìyẹn, fún wa evidence, jẹ́ ká wo certificate blogging. Ó rí mi bí mo ṣe mo ti ṣeré lọ látàrọ makeup fúnra mi, mo kun o bí mo ṣe fine yìí fúnra mi, mo stick irun mi. Lè tó bá jẹ́ wẹ́lẹ̀ náà ní tí kò mọ̀ ṣe wà wá jẹ́ lọ máa dágbà okó fún àti age of 40. Ó gbégbá dídò kòtà, ó lọ́gbà dídò yẹn náà gbà ní. Ó bú ẹyinjú ẹyinjú àwọn tó fóúnjẹ sí wọn lẹ́nu, ó jẹ kàsì ni wọ́n ń jẹ. Ọlábànjí farm tó ń polówó, ẹni tó fún ẹ lóúnjẹ bùnmi ẹyinjú ni, elébi ni wà lákìsà ní oníwòwò ní ẹ. 5 years ago, gbogbo àwọn tó ń pè yìí, ó tí Ọlábànjí farm ti jágbà lọ́wọ́ Bùnmi ẹyinjú. Bùnmi ẹyinjú, ọmọ dáadáa, ọmọ tá a mọ̀ tó ń polówó Ọlábànjí, òun ló wá kó àwọn aráàlú òyìnbó ló ní pé kó máa dáwó kó sogún dogóje, pé tán bá ti invest sínú farm, fish farm, pé wàá máa ṣe kí ni, wàá máa fún wọn ní interest. Ṣe bówó yẹn ló wú ẹ lójú, just like BPS náà ṣe wù ẹ lójú. Yábàdàn ló gbé Fàrídà fún àjẹkù. Yábàdàn ni olórí burúkú, ìwọ ló lójú tìjú. Ìyábàdàn ló mọ Fàrídà, òun ló lọ sọ́dọ̀ ẹ̀. Fàrídà, òun àtàwọn ọ̀rẹ́ tèmi tẹ̀dọ́ ń tè ṣáwọn tó fi ń pòsì náà ni àwọn Fàrídà tiẹ̀ ta ayé ẹ̀ ti bàjẹ́ o. Wá fún mi láwọn nǹkan míì kò fi post. Tó bá jẹ́ gbogbo àwọn tó sì kójọ yẹn, àpéjọ gbogbo yín, sọ pé proudly máa walk away gallantly. You know, I don't want to be with this caliber of people. Ẹ̀yin tẹ́ ń bá ayé jẹ́, ẹ̀yin tẹ́ ń lo platform, gbogbo ẹni tó bá ti ń bẹ́ ṣe torí wọ́n ń lù ẹ́ fún kàní, torí ayé tiwọn náà ti bàjẹ́, wọ́n ní nǹkan tí wọ́n jọ ń bò. Èmi tí mi ò láṣìírí yìí sì lè bòyàn láṣìírí. Béèyàn kan wá sọ́dọ̀ mi pé òun fẹ́ bá yí ọkọ òun jẹ́, kí n jẹ́ ká lọ blog ẹ̀ máa nínú o, jẹ́ ká parí ẹ̀ nínú ilé o. Béèyàn bá ti di pé ayé èèyàn bàjẹ́, tó wá ń rojọ́ oko rí kékeré, oko tó complain, tójú ẹ̀ òfò tó ń fẹ̀ vósìkì lẹ́yìn ojú ẹ̀ tí fọ́jú ò bá ẹ̀ ń gbà tó kọ́kọ́ rí tó gbà bẹ́ẹ̀, ó wá di pé wá go wrong, ló wá doko kékeré lójijì. Ìsọ̀wá ẹ̀yìn olórí burúkú, ẹ̀yìn títí yín ti ta ni. Ó lè róbìnrin gidi kan kó wá dì sí.
Èní kọ́nì náà tí kí ń wọ̀ mọ́ kálukú a máa lọ títí ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni. Kò ń ṣe bíi pé ẹ lọ bá mi bá tiẹ̀ jẹ́. Tẹ́ bá bá tiẹ̀ jẹ́, tọ́lọ́mù bá tiẹ̀ jẹ́ ńkọ́? Àkíyèsí àárín àwọ̀ ẹ̀ ń dán fine. Gbogbo ń tẹ́ ẹ bá pè àbùkù ti yín nítorí pé ẹ̀rí kẹ́ ẹ tó nà kẹ́ ẹ tó rà. Ẹ ìfọ́jú ò bá yín, ìlàkàyè yín tí ò bá ti jó bàtẹ́ ẹ̀rí kẹ́ tó rà. Ẹ lẹ́nu ọ̀rọ̀ o, ẹ̀yin kan bá kìkì àwa kan àfàmọ́ra sí defend èdè confirmed. Ẹ̀yin lójú tì, ẹ̀yin ìṣòwò fowó roko.